What I want to do might be kind of local, but I just find joy in doing it. And that is me. This is what I do, like since when I've been in secondary school. Then I do it once in a while to just make my friends laugh and to just know the kind of person that I am. Like, I just find joy in doing it. Do it.
Akọ́dá ayé máa gbọ́ o, máa gbọ́ o, máa gbọ́ o. Àṣẹ̀dá ayé máa gbọ́. Ọ̀rọ̀ tó fọ̀rọ̀ dá ilé ayé, Elédùmarè tó dá ọ̀run, ọ̀dádá tó dá afẹ́fẹ́, Ọlọ́run tó dá omi, Olùdáǹdà, Olùdáǹdà, ọkọ mi, ọ̀kàtà gbére níjà. Àkọ́kọ́, ìbẹ̀rẹ̀, ìgbẹ̀yìn, àárín, àgbàrá agbára tó ń gbálágbára mi lójú ara wọn. Ọba mi atógbójúlé, atógbọ́kànlé, atówó lójú bí ìran, ọ̀ràn mọ́ níṣẹ́ fàyàtì, àfúnni lóúnjẹ má pé bí, n ó pè é, n ó po orúkọ rẹ̀, n ó pè é ooo. Ẹgbọ́n ta lọ́ba, Ọlọ́run nìkan lọ́ba, ta lọ́ba, Ọlọ́run nìkan lọ́ba. Ọba ta orí tó ń jẹ́wọ́ agbára rẹ̀ lóra ń gbogbo. Ọba ta orí tó ń fagbára rẹ̀ ràn lójoojúmọ́ o. Ẹgbọ́n ta lọ́ba, Ọlọ́run nìkan lọ́ba, kábíyèsí o, Ọlọ́run nìkan lọ́ba. Ẹgbọ́n ta lọ́ba o, Ọlọ́run nìkan lọ́ba. Òun nìkan ni, kò sírú rẹ̀, kò dẹ̀ ní sí rẹ̀ mọ́ táyé ọba ń jáyé. Táyé ọba tún wá jáyé mọ́, kò ní sírú rẹ̀ mo testify sórúkọ rẹ̀ kábíyèsí o. Kò sírú rẹ̀ o, kò sírú rẹ̀ o, kò dẹ̀ ní sírú rẹ̀ mọ́ láyéláyé. Kò sírú rẹ̀ o, kò sírú rẹ̀ o, kò dẹ̀ ní sí irú rẹ̀ mọ́ táyé á fi máa jáyé.